Arrahman, òun náà ni ọba Àjọkẹ́ ayé. Bí ó ti ṣe kẹ́ mùsùlùmí láyé, bẹ́ẹ̀ náà ni ó kẹ́ káfìrí láyé. Nítorí pé lé ayé, Olúwa ẹlẹ́dàá máa fi fẹ́ni tó bá fẹ́, a sì tún máa fi fẹ́ni tí ó bá wù. Torí pé Olúwa ẹlẹ́dàá wa kò dáwọn èèyàn tó dá tó ń ti pé kèfèrí lọ́pọ̀ jù nínú wa, kébi ó lè bá a pa wọ́n kú, kó ṣe ó lè bá a ta wọ́n dànù. Rárá, àwọn náà sáyé gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ń sáyé. Wọ́n ní nǹkan lé ayé, àwọn náà ó rí mú, àwọn náà ó rí kójọ nínú nǹkan lé ayé. Ṣùgbọ́n alqiyama, Allahu kì í fi fẹ́ nìkankan àfẹnutọ́ bá fẹ́. Ó náà ní arrahim, ọba àsàkẹ́ ọ̀run. Ló ṣe wá nínú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní tó bá pé ilé ayé yìí, gbogbo ilé ayé yìí, ọba ṣe pọ̀ wúwo lọ́dọ̀ Allah tó ìyẹ́ ẹ̀fọn kan ni, ìyẹ́ kan nínú àwọn ìyẹ́ ẹ̀fọn, tó bá pé gbogbo ilé ayé yìí wúwo tó bẹ́ẹ̀ ni, kò bá ti jẹ́ kí kèfèrí orí kọ́ọ̀pù omi kan mu nínú ẹ̀. Ṣùgbọ́n kò jámọ́ kankan lọ́dọ̀ Allah. Torí ẹni kèfèrí ó lówó, mùsùlùmí náà ó lówó, kí tó a máa sẹnu rúnrún tó máa sọ pé àwọn à ń ṣe Islam, sọláàtì mi ọ̀tẹ̀tì, mo ń ṣe siyam, bẹ́ẹ̀ ni mo ti lọ ṣe Hajj rí, sọ yẹ ká pè mí ní ìrọ́wọ́ mójú nínú àwọn èèyàn. Ya Rabbi, àwọn kèfèrí tí ń ṣẹbọ tí ń sòsà, wọ́n lówó, ìwọ́n á ní kíni? Ar-Rahman ó ní Allah, bí tí fún mùsùlùmí láyé, bẹ́ẹ̀ náà ni ó fún káfìrí láyé. Kọ́dà ń gbà mí, ẹ lè rí pé kèfèrí gan níjú yín lọ. Kí ló dé? Nítorí pé kèfèrí yẹn, ibi tí ó ti jẹ tiẹ̀ pin lọ́wọ́ yìí, kò sí nǹkan kan tí ń lọ jẹ tó bá dal kìyàmá jù yá lọ. Wọ́n máa jayé, wọ́n sì tún máa jẹyà. Òun lọ jẹyà ni tó bá ti di lọ́la gbẹ̀ndàl kìyàmá. Anabi sallallahu alayhi wa sallam ni ad-dunya sijnul mu'min wa jannatul káfir. Ilé ayé ọgbà ẹ̀wọ̀n ní fọlùgbàgbọ́ òdodo, àlìjánná kèfèrí. Bisimilahi Rahman rahim. Nígbà tí wọ́n sọ fún kèfèrí kan tó jẹ́ nasrani, wọ́n ní Allahu nìkan òun la gbọ́dọ̀ máa sìn, tóró ní ọba àṣọ, ọba tí ò lórogún, ọba tó ṣe pọ̀ nìkan iná lọ́ba tó ṣe pọ̀ dá wa, ọba tó dá wa, ọba tá à ń bùkátà tí ó bùkátà nǹkankan yàtọ̀ sẹ́yìn tẹ́ ń ṣe mẹ́ta lọ́kan. Lónà bá sọ pé rárá, mẹ́ta lọ́kan lẹ́yìn náà, ìyẹn àwa mùsùlùmí. Wọ́n ní báwo làwa ṣe jẹ́ mẹ́ta lọ́kan? Kẹ́sì máa wo nǹkan bẹ́ẹ̀ o, karambani ni, Lárúbáwá ni, ọmọ Philistine. Ọwọ́ ní báwo ni àwọn mùsùlùmí ṣe jẹ́ mẹ́ta lọ́kan? Ó ní sẹ́bẹ̀ yìí náà máa ń sọ wípé bisimilahi Rahman rahim. Onítàní Allah, onítàní arrahman, onítàní arrahim. Abẹ́ gbólódò, orúkọ pọ̀, kò pé kẹ́ni tí ń jẹ́ ọ̀pọ̀. Òfin ṣẹ̀ríà sọ wípé ta'addudul ismi la yastalzimu ta'addudal musamma. Pípọ̀ orúkọ kò pé kẹ́ni tí ń jẹ́ ọ̀pọ̀. Kìí ṣe mẹ́ta lásán. Walillahi al-asma'ul husna fad'uhu biha. Tí Allahu làwọn orúkọ eléyìí tó ṣe pọ̀ rẹwà jù, àwọn orúkọ yìí ní ká ẹ máa fi pè é. Orúkọ Olúwa ẹlẹ́dàá wa kò ló ń kà, kò sẹ́ni tó máa yé rẹ̀ àfi Allah, kò sẹ́ni tó máa yé rẹ̀ àfi Allah. Sọ wá fẹ́ sọ pé Allahu náà pọ̀ tó bá ní. Qul huwa Allahu ahad, sọ fún wa pé Allahu ọ̀kan ṣoṣo ni. Àmọ́ orúkọ rẹ̀ pọ̀, kò sẹ́ni tó máa yé òǹkà rẹ̀ àfi Allah.